Ah, ọmọ Yorùbá, bàbá Tinubu ti jẹ́wọ́ ọmọ ọkọ, wọn ti ṣe ohun tá a fẹ́ o. Kábíyèsí Elédùmarè. Mo máa ń sọ fẹ́yìn èèyàn wa, tá bá dijú kẹ́ni bí filọ́tẹ́ni ráfi lọ́nà ànímọ̀ yínníyínní kẹ́ni lè ṣe mí. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, Sultan Sokoto, ọwọ́ ti tẹ̀ ẹ́, is on the run, àti Gumi àti gbogbo wọn, nítorí wípé àwọn Israel force tí bàbá Tinubu ta gbọ́ allegedly pé wọ́n bá sign security kíni kọ̀ ẹ̀ ṣá, wọ́n pè wọ́n ní MASSOB. Àwọn ni bàbá Tinubu lòdì sí, tí wọ́n jẹ́ iléeṣẹ́ tó ń gather information and everything fún orílẹ̀-èdè Israel. A gbọ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ti ń lò báyìí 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 mẹ́rin báyìí sọ̀rọ̀ báyìí báyìí. Bello Turji, ó ti ń bẹ̀bẹ̀ pé òun ṣe tán láti surrender. Wow! Kódà El-Rufai, Sultan of Sokoto, Matawalle, gbogbo wọn pátápátá from A to Z, they are all now on the run, nítorí pé kí ni? Àṣírí ti tú. Israel force, wọ́n ti tú àṣírí wọn. Èmi àti yín jọ mọ̀ wípé Israel lè fọwọ́ bò nǹkan tí ò dáa. Fúndì èyí, àwọn Fúlàní wọ́n ti wá lo gbogbo ọgbọ́n débi pé ọgbọ́n tó máa ń lò fáwọn Haúsá tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n rò pé àwọn tún lè rí lò this time around. Wọ́n bá lọ bá àwọn yẹn pé kọ́ wò ó, ẹ bàbá Tinubu ti fẹ́ pa gbogbo àwọn táwọn jẹ́ mùsùlùmí tán o, wọ́n ti fẹ́ pa àwọn táwọn jẹ́ olórí ẹ̀sìn Islam tán o, pé torí àwọn jẹ́ mùsùlùmí, Tinubu ti pàṣẹ pé kọ́ máa mú àwọn, kọ́ máa pa àwọn nǹkan kan bẹ́ẹ̀, which is all lies. Ǹjẹ́ wàá mọ tó shock mi? A ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n à ń feel rẹ̀ ẹ̀. Ọmọ Yorùbá, àwọn àgbà wa nílẹ̀ Yorùbá bọ̀, wọ́n ní kàkà kọ́mọ lóore jì sí kòtò, mọ̀nàmọ́ná aṣáná. Kábíyèsí Elédùmarè. Àwọn Fúlàní wọ́n rò pé àwọn Haúsá táwọn tàn lánàá, àwọn ni wọ́n sì wà bẹ́ẹ̀ sí. Ǹjẹ́ mọ́ the most beautiful things now, òun ni wípé nígbà tó ti wá rí i pé Israel force ó ti dárúkọ àwọn, ó ti fẹ́ gbé àwọn, wọ́n wá ń sá ká. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti sá kúrò nílùú báyìí. Wọ́n wá sọ́mú àwọn Haúsá pé kó fáwọn ní backup, kí wọ́n protest fáwọn, kó ṣe gbogbo ẹ̀. Ẹ̀ rí i pé kò sí protest kankan tó lọ́ọ̀lẹ̀ Haúsá báyìí látìgbà tí àwọn MASSOB, tó jẹ́ iléeṣẹ́ tó intelligent organization tó iṣẹ́ fún Israel, àtìgbà tí wọ́n ti face àwọn ènìyàn sìn, àwọn ọmọ àwọn Haúsá not to ṣe protest kankan. Bẹ́ẹ̀ ni, torí pé kò kì í ṣàwọn Fúlàní ló máa ń ṣe protest. Àwọn Haúsá tó kó lẹ́rú tí wọ́n sọ di àlùmájìrì, àwọn ló máa ń dà síta. Orí àwọn people yẹn ti pé nísìnyí. Ká ní tẹ́lẹ̀ ni, bó ṣe dárúkọ Islam, gbogbo máa sáré ya síta pé kódà àwọn ṣetán láti kú. Ṣùgbọ́n àlàáfíà, atẹ́gùn àlàáfíà, atẹ́gùn civilization, atẹ́gùn intelligence ó ti ń fẹ́ sí north. Can you imagine? Ẹ́ Sultan wa ń dẹni tó ń sá káàkiri, Sátánì ó wá dẹni tó ń sá káàkiri àti Gumi. Gbogbo wọn pátápátá la mọ̀, gbogbo wọn pátápátá la máa ń gbórúkọ wọn tó máa ń dárúkọ wọn báwọn lọ wà nídìí pé sẹ́ ilẹ̀ Yorùbá yìí kò gbọdọ̀ dá dúró. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò tí mo ṣe last, ẹ lọ wò ó. Ṣèbóhùn làṣírí tú tọ́ fún àwọn mẹ́jọ ní 150 million pé kọ́ lo gbogbo ọ̀nà láti pé wọ́n da ilẹ̀ Yorùbá rú, pàápàá jùlọ olóyè Sunday Igboho, kọ́ lo gbogbo ọ̀nà láti gbé Ìgbòho ṣubú, kọ́ lo gbogbo ọ̀nà láti rí wípé àárín bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, àárín wọn, àárín bàbá Akíntóyè, àárín Aláàfin, àárín Ọọ̀ni of Ifẹ̀, pé kọ́ rí dájú pé wọ́n dá àárín wọn rú so that ìmọ̀ wọn ò ní lè jọ. Ṣe mọ̀ kí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà sọ̀rọ̀ kan gbàtà lọ palace, wọ́n ní Yorùbá nation táwa ń pariwo yìí, àwọn fẹ́ ju àwa gan lọ, pé ṣùgbọ́n ó gbọgbọ́n ọ̀nà. Àwọn mọ̀ pé president náà mọ̀ pé àwọn olórí burúkú ìwọ̀n ò nífẹ̀ẹ́ wa, torí pé Tinubu jẹ́wọ́ ọmọ ọkọ. Ẹ wo ìgbésẹ̀ tí wọ́n gbé nísìn. The funniest thing is, àwọn Haúsá ti wá fún wọn ní 72 hours láti Gbogbo ajínigbé apààyàn tó wà ní ilẹ̀ Haúsá pé kó fi orí kó fi iyẹ̀pẹ̀ northern part of Nigeria, látòrí Sokoto, Jigawa, yes, Sokoto, Yola, Adamawa, Katsina, Kano, Kaduna, Zaria, gbogbo àwọn ibi tó ṣàjẹ́ ilẹ̀ Haúsá, Zaria, gbogbo tó jẹ́ ilẹ̀ Haúsá pátá, wọ́n ti fún àwọn Fúlàní ajínigbé agbénipa, wọ́n ti fún wọn ní 72 hours pé èyí tí wọ́n ṣe nínú ayé àwọn ó tó gẹ́. Wọ́n ní so tó bá yẹ kójú àwọn ò là nísì, ẹ gbé ọ̀rọ̀ Tinubu wá wípé ó fẹ́ pa àwọn mùsùlùmí tán. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa kọ sí comment section wípé Yorùbá nation no going back. Ẹ máa bá wa kọ sí comment section fún àwọn Haúsá tó wà ní north kí wọ́n tún rí more light wípé irọ́ ló ń pa o, it is political. Torí bàbá Tinubu, wọ́n lọ gbé àwọn agency Israel wá láti wá bá àwọn camp àwọn terrorists yẹn, torí bàbá Tinubu mọ̀ wípé táwọn bá lọ gbé external, tí ó bá jẹ́ external, tó bá lọ rán Nigerian Army tàbí rán police tàbí anything, olórí burúkú Sátánì yìí tó pe ẹ̀ ní Sultan pẹ̀lú àwọn yòókù ẹ̀, wọ́n máa gang up, wọn ò ní jẹ́ káwọn ènìyàn succeed. For example, ẹ wo ìgbà tí Nigerian Army tí wọ́n fẹ́ crack àwọn Boko Haram nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, Sultan olórí burúkú yìí ó mà ya, ó yarí kanlẹ̀ mà ní, ó ní láéláé kò jọ́ pé wọ́n lè pa wọ́n, anybody tó bá dẹ̀ pa wọ́n máa ṣẹ̀wọ̀n. Nígbà yẹn, bọ̀bọ̀ army kan tó fáyà kan náà wọn Boko Haram yẹn, wọ́n ní kó lọ yẹgi fún. Can you imagine? Tá a bá ń sọ fún yín pé àwọn Fúlàní wọ́n mọ ohun tó ń ṣe látòrí ọmọdé wọn lórí àwọn bàbá wọn, ìkọ̀kan náà ni wọ́n, ẹ̀jẹ̀ kan náà ló wà lára wọn, ìwà kan náà ló wà lára wọn. Bàbá Tinubu ti wá pé ẹ̀yin lẹ wà ń bẹ̀, ó dáa, mi wà nílò army, mi nílò Nigerian force. Bàbá pè fún external intervention of his own connection, not the northern connection, not the security parastatals connection, because tí bàbá Tinubu tó bá fẹ́ jẹ́ kó lo connection bóyá chief of army staff tàbí chief of defence tàbí GOC, tó bá fẹ́ lo any military personnel connection, àwọn Fúlàní máa bá ẹ̀ nìyẹn, wọ́n máa bá ẹ̀ kọkùnrin ẹ̀ ní tẹ̀yìn ẹ̀ yọ. Àwọn Fúlàní wọ́n ti wọlé sí wa lára nílẹ̀ Yorùbá débi wípé tọ́lọ́run bá kó wa yọ, a lè má bọ̀ ńbẹ̀, àdé bọ̀ ńbẹ̀ lágbára Ọlọ́run. Ìdí nìyẹn tí gbogbo wa ta ṣe gbọ́dọ̀ fún bàbá wa lóye Sunday Igboho látìlẹ́yìn, la ṣe gbọ́dọ̀ dúró tì wọ́n gbágbágbá, la ṣe gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé sẹ́ ohun tí olóyè Sunday Igboho ń ṣe yẹn, àwa ọmọ Yorùbá la rán wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ máa kọ sí comment section báyìí báyìí wípé olóyè Sunday Igboho is not a criminal. Chief Sunday Igboho is not a fraudster. Chief Sunday Igboho is not a rapist. He is not a terrorist. He is a peaceful person. This is somebody that has been advocating for peace in the Yoruba land. Since when he has been able to do that? Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ni wọ́n kọ sí comment section. Ẹ̀yin ẹ̀ wò, tó bá yẹ kó jọ àwọn Haúsá ìlú tí máa là díẹ̀ díẹ̀ nísìnyí, ẹ̀ kọ́ tún rí i pé Haúsá ń pa Yorùbá, Yorùbá ń pa Haúsá nílẹ̀ Haúsá. Ṣùgbọ́n lọ́hun tó dídí fẹ́ fìyà jẹ àwọn Fúlàní ló jẹ́ kí wọ́n ronú lọ bẹ̀, tí ò sáwọn ajagun tà ní wọ́n kọ́ lọ bá. Nísìnyí báyìí, wọ́n ti fẹ́ kógun wọlé Yorùbá allegedly. A ti ń gbọ́ káàkiri pèsè àwọn Fúlàní wọ́n ti múra láti gba sí fọ́mọ Yorùbá, wọ́n fẹ́ jẹ gbogbo ìran Yorùbá run. Ṣùgbọ́n inú àwọn tanker tó wà gbogbo tí wọ́n ṣòtárí ẹ́, ṣé tanker yẹn, ṣé wọ́n fi ń pọnmi ni? Ṣé omi ló ń fi armor tank yẹn, ṣé omi ló fi ń pọn ni àbí pákí ló fi ń kó? Wọ́n lọ ra àwọn jọ, wọ́n wá tọ́jú wọn sínú àwọn deep forest wa. Àwa máa wò pé àwọn tó ń pa wá, àkọ́dédé rí wọn mọ́, àṣegbá mọ́. Tó bá dá àwọn dẹ sínú forest, wọn ò ní rí wọn because helicopter ti move wọn lẹ́sẹ̀kẹsẹ̀.
Lọ sí secret airport tó wà ní Kogi tí Oshiomhole expose. Is it Oshiomhole? Yes, I think it is secret airport. Nígbà tí odidi state yẹn gan, Kogi State, wọn ní airport, wọn ní official airport. Ọmọ Yorùbá, ẹ ká jára wa, ogun ti dé. Ah, ẹ má jẹ́ kẹ́ni kankan tán yìí o, ogun ti dé. Nígbà táwọn Fúlàní tí wọ́n ti lọ lu gbogbo ọ̀nà tí wọ́n ò rí dúró, wọ́n wá kẹ̀yìn olóyè Sunday Igboho, wọ́n fẹ́ kẹ̀yìn wọn sí Aláàfin Ọ̀yọ́ àti bàbá ọba Olúgbọ́n àtọ́ní ìṣà. Wọ́n rí i pé positive èsì làwọn bàbá wa ń fún olóyè Sunday Igboho. Gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá, ẹ positive response ló ń fún wa. Wọ́n ń fi wá lọ́kàn balẹ̀ wípé wanted tó wà lórí olóyè Sunday Igboho, wọ́n máa yọ láìpẹ́ yìí. Account wọn, wọ́n máa ṣe láìpẹ́ yìí, wọ́n máa rí freedom padà. Security ńkọ́ o, àwọn ni wọ́n tún máa ṣe. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ti endorse wọn. Àwọn Fúlàní olórí burúkú yìí, wọ́n dẹ̀ mọ̀ wípé ah, ihe pé nǹkan ló fẹ́ ṣẹlẹ̀ yìí o, torí ẹnìkan ṣoṣo táwọn Fúlàní bẹ̀rù lẹ́yìn Ọlọ́run, ẹ̀ ọ̀hún tí ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Tó bá níbẹ̀rù Ọlọ́run ni, wọn ò ní máa lọ sínú mọ́ṣáláṣí níbi tí àwọn thousands of people ti ń kírun, kó lọ ju àdó olóró sáàrin wọn tàbí kó spray gbogbo wọn. Ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀, wọn ní ìbẹ̀rù Ọlọ́run. As a matter of fact, Islamic religion is a very good religion, but the people representing it in Nigeria, adàlúrú ni wọ́n, apààyàn ló pọ̀ nù wọn. Ìyẹn làá fi sọ fún pé kò ń sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ pé àwọn gbogbo àwọn tẹ́ ẹ̀ rí bí àwọn àáfàá yín tó jẹ́ Fúlàní ẹ̀, jàǹdùkú ni gbogbo wọn, ajagunta ni wọ́n. As a matter of fact, Sultan Sokoto is a retired brigadier general in the Nigerian Armed Force. Ẹ lè má mọ̀, ẹ lọ Google ẹ̀ tí bá pa ẹ lọ make research. He is a brigadier general in the Nigerian Armed Force, retired. Bí wọ́n ṣe retire ẹ̀ báyìí, kódà gan kò ló 35 years. Bó ṣe retire ẹ̀ báyìí, ó di Sultan of Sokoto. Bẹ́ẹ̀ ni, ìyẹn àrólé Uthman Dan Fodio. Can you see? Ìdí nìyẹn tẹ̀yìn bàbá tiwa ti ṣe ní láti dúró tiwa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹnu àwa Yorùbá ti kò báyìí. Ọlọ́run ti jẹ́ kí gbogbo àjọ tọ̀ sójú kan, ó ti wá ń wó báyìí nísìn. The next thing tá a tún máa rí sìn ní divide and rule. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn Fúlàní ẹ̀, olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sẹ́ni tó ya olórí burúkú tó wọn. Kó tó di pé màá lọ fà, màá lọ sí ìpele kejì, ẹja sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ìwọ tí o bá ń wáwé gbèlú, o fẹ́ ṣoògùn tajà, ẹ o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ bọ ẹgbẹ́, o fẹ́ ṣoògùn tajà, afàrò, awọ́rò, gbogbo ẹ̀ ló wà nílẹ̀ Yorùbá. Mo máa ń sọ, mi ìrí bàbá yìí rí, ṣùgbọ́n iṣẹ́ tó dáa tí wọ́n ń ṣe, òun ló sì ń polówó wọn lọ́dọ̀ mi. Pé kí ni atátó iyọ̀ ọdún, gbogbo àwọn tó ń pe bàbá fún for anything spirituality, ọmọ wa ń dúpẹ́ ni. So for that reason, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Now back to our issue. Ọmọ Yorùbá, pẹ̀lú pé olóyè Sunday Igboho ò ṣe kankan, pé wọ́n kíra wọn, Bá a ṣe ń délé níjọ́ yẹn báyìí, ẹgbẹ́ wọn ni mo wà ni wọ́n ti mú fóònù tó ṣe fídíò tó apologize fún ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe. Ìyẹn ò tún wá tó. Ó ní ọmọ olórí burúkú kan tí wọ́n pè ní Funny Thinker. Ah, Funny Thinker, ìwọ náà jáde, òun pòwe mọ́ Ìgbòho, òun sọ̀rọ̀ sórí Sunday Igboho. Funny Thinker, sọ́mọ àlè ni ẹ̀ ni? Ṣé olórí burúkú ni ẹ̀ ni? Ah, ó mà ṣe o. Bí alábàgbé ní sọ́lẹ̀ kékeré náà máa gun orí ẹni lójú ara ẹ mọ̀rọ̀ sọ nìyẹn o. Ṣé wọ́n ń kanra tó bàbá ládùúgbò? Ṣé tó bá tẹ̀ wá fẹ́ fìyàn trend, olóyè Sunday Igboho lulẹ̀ kó máa fi jábìlì? Ah, àṣàṣì ayé ti ń mú ẹ o. Màá rò ẹ̀ kó tètè jáde kó ṣàpọ́lọ́jì, torí aládùú kò jẹ́ mọ́ tí mo lè sọ. Funny Thinker, Masbi TV ló ń bẹ̀ sọ̀rọ̀ o. Masbi TV media, olóyè Sunday Igboho ló ń bẹ̀ sọ̀rọ̀, also one of the frontline media of Yorùbá Nation. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò ń ṣe gbogbo èèyàn ni wọ́n máa ń sọ̀rọ̀ sí, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ni wọ́n máa ń dá sí, gbogbo èèyàn kọ́ níyàn fi máa ń kọ́ bọ́dì. Ṣùgbọ́n gbogbo nǹkan tí brọ́dà mi aládùn sọ, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. N tó máa jẹ ló ń wá o. Ọlọ́run jẹ́ kí nǹkan tó máa jẹ́ bá tiẹ̀ jẹ́ o. À ó láyà o, ó mà láyà o. Àwọn bàbá ẹ tí wọ́n ń ránṣẹ́ kò ní jáde sọ̀rọ̀. Tá a bá yọ Aláàfin Ọ̀yọ́ kúrò, gbogbo àwọn bàbá ẹ kó wọ́n lè rún ẹ níṣẹ́ tó wá jẹ́ yìí, ó kéré sí i. Gbogbo ayé ń wò ẹ́ láwò sunkún, òun wò ẹ́ láwò rẹ́rìn. Ṣùgbọ́n kí bóyá ṣe bóyá Hamzat nìyẹn. Ṣùgbọ́n àwọn tó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àbẹ́lẹ̀ṣà àbúrò pé ọ̀rọ̀ tí gbogbo yín sọ online ló yẹ kó fi ẹ́ lẹ̀, ló yẹ kó máa wò ẹ́ ràn. Funny Thinker, dẹ́dẹ̀ mẹ́ràwọ̀, dẹ́dẹ̀ mẹ́ràwọ̀, tẹnu bá ti ń kúnyàn jù, nǹkan burúkú ni o. Aládùú, aládùú tó kanra jù ẹ lọ, kàn ṣe sùúrù. O ò rí fídíò tí aládùú ṣe ni tó fẹ́ pull traffic, wọ́n á insult olóyè Sunday Igboho. Ah, olóyè Igboho pọ̀ gan, wọ́n pọ̀. Níbo ló ti bá ìgbésí ayé ẹ dé tó wá ń lọ́ọ̀fù olóyè Sunday Igboho? Ìwọ fún wọn ní kinní kan àwà irú ẹ̀. Ó bá má ṣe irú fídíò báyìí, màá dẹ́ rò ẹ̀ kó jáde kó ṣe apology, torí pé gbogbo àwọn media Yorùbá Nation ti bẹ̀ sọ anything báyìí. On behalf of order ni mo wá tí mo wá bá ẹ sọ̀rọ̀. Jáde síta kó wá apologize. Lóòótọ́, tó bá apologize, a ní kankan tá a lè ṣe fún ẹ, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé gbogbo tá a bá ṣe láyè ó ń bọ̀ wá dìtàn. Èyí ni wọ́n ṣẹ̀ ń kí olóyè Sunday Igboho. Ṣùgbọ́n àwọn olórí burúkú bíi tiẹ̀ báyìí, àwọn lọ́dọ̀ dá wàhálà yẹn lẹ̀, tọ́lọ́ ń lo title tí ò jọmọ́ kan tá à ń ṣe, tí blogger kan tó wà nífẹ̀ẹ́ tó ń pè é ní Ìfẹ́ City TV, tó lólóyè Sunday send strong body sí Aláàfin àti Olúwo ló wá ní ẹ bẹ́ẹ̀ ni. Pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n wá bẹ̀bẹ̀, wọ́n lọ tún fẹ́, wọ́n ṣe kí ní mo kàn ń wò nǹkan mẹ́rin pé ọmọ yìí sì fẹ́ fa fọwọ́ ara ẹ̀ báyà rẹ̀ jẹ́. Olóyè Sunday Igboho ṣe téèyàn bẹ́ sí, wọ́n ṣe aláàrífín ẹni. Ṣé gbé mi wá bẹ̀rẹ̀ pariwo, mo fohùn tútù sọ fún ẹ. If you know what is good for you, just go out there and apologize. If you know what is good for you, you apologize. Jẹ́ kí gbogbo Yorùbá mọ̀ pé ẹnu ló gbé ẹ, ẹnu ló gbé ẹ. Funny Thinker, má jẹ́ jáde wá tún sọ fún ẹ mọ́. Má jẹ́ kí n jáde láti wá tún sọ fún ẹ mọ́.
Tó bá dẹ̀ rò pé bóyá ìwọ náà jẹ́ bákan àbí kíní kan kíní kan, o lè má apologize. Ṣèbí torí ó ráwọn èèyàn tó ń wò ẹ́, o mọ̀ pé gbogbo àwọn tó ń wò ẹ́, àwọn die hard fans olóyè Sunday Igboho ni. Ìwọ náà, kó tó di pé ó pa comment section ẹ, wàá dúró èpè tó ń ṣe fún ẹ, wàá dúró ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ. Instead of kó yọ fídíò yẹn, wàá pa comment section, nítorí pé fídíò yẹn ti rí view tó pọ̀, so believe opportunity lélẹ̀. Gbogbo ejò kọ́ ni jíjẹ, gbogbo èèyàn kọ́ níyàn fi ń kọ́ body, gbogbo èèyàn kọ́ ní èèyàn máa ń tó bá fẹ́ fìyàn trend, olóyè Sunday Igboho ló fẹ́ fi trend. Ah, kọjá yìí lágbà ni jáde kó ṣàtúnṣe kábẹ́ gbé káàkiri kí ni gbogbo ọmọ Yorùbá lè rọ̀ sí ẹ. Funny Thinker, ọ̀rọ̀ yìí ti kọjá ibi tí wọ́n rò. Ọ̀rọ̀ tó sọ yìí, ó ti káàkiri gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Àwọn tó ń wé ọmọ Yorùbá ni wọ́n tó fẹ́ Yorùbá Nation. Àwọn tó ń ṣàánú ẹ, àwọn èèyàn wa nínú Yorùbá Nation. Àwọn tó ń support ẹ, die hard supporter ẹ, five and six, olóyè Sunday Igboho ni wọ́n. Lówe lówe làló làgídìgbò, ọlọ́gbọ́n ní ju ọ̀mọ̀ràn nímọ̀ àní tara lè ṣe fún ẹ. Ṣùgbọ́n kò bá dáa tó bá ṣe àpọ́nlé ọ̀rọ̀ tí wọ́n á sọ fún ẹ. Ṣùgbọ́n tó bá rò pé alẹ́lẹ́ eléyìí kẹ̀ ṣé tó ń ká lòlò tó ń ṣe kinní kan, kó tó di pé màá bẹ̀rọ̀ ẹ̀ fún ẹ tán, ẹ ká sáré dẹ̀ka ìpolówó.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí nìyẹn wa. Nọ́mbà Láàólà Bitter Tea òun lẹ ti rí yẹn. Ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ bá rí tíntìn ní báyìí, tó fẹ́ kó tóbi size tó fẹ́ naturally with natural herbs, in 3 to 5 days tó máa tóbi, wọ́n máa nà máa sí size tó fẹ́. Àṣírí ń bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Ìwọ tó bá ní low sperm count, tó ní arthritis, prostate cancer, liver problem, kidney, anything, ẹ pè wọ́n. We deliver all over the world. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Nọ́mbà wọn nìyẹn. Now back to ọ̀rọ̀ tá à ń sọ bọ̀, kó tó di pé a bọ́ sọ̀rọ̀ Funny Thinker, ọ̀rọ̀ Sultan of Sokoto tó fẹ́ sá kúrò ńlò àtàwọn yòókù, òun là ń sọ bọ̀, nítorí pé bàbá Tinubu ti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé ní orí ọ̀rọ̀ àwọn Fúlàní terrorist yìí. Bàbá Tinubu ti rí wípé ohun tí wọ́n ṣe fún Jonathan ló fẹ́ ṣe fáwọn, so bàbá náà tètè gbé ìgbésẹ̀ lórí wípé wọ́n fẹ́ fi Fúlàní apààyàn, Fúlàní terrorist, wọ́n fẹ́ fi wọ́n ṣe kí ni, wọ́n fẹ́ fi wọ́n fi ba ìjọba olóyè Sunday, wọ́n fẹ́ fi wọ́n fi ba ìjọba bàbá Tinubu jẹ́, nítorí pé wọ́n rí pé Tinubu dance to their tune. Tí ó bá ṣe pé ó pé èèyàn ní àrùn ọpọlọ, èèyàn sì lè ní lọ́kàn pé irú bàbá Tinubu yẹn wàá control wọn. Ẹ́ àní rí jù báyìí lọ. Kókó tó di pé mo á bọ́ sí gúnlá tó kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ̀yin bàbá àtìyá mi, ẹ support mi. Mo náà ti gba studio, irinṣẹ́ tá a máa kó lọ láì tí ì rí. Ẹni tó lọ bá bùkún fún tó bá ní mọ́tò, Ẹ fi ta mí lọ́rẹ kébì náà lè máa gbé káàkiri gbogbo àwọn rally tá a bá ń lọ bọ́. Inú mi á dùn tí mọ́tò yẹn bá jẹ́ six plug tàbí tó V6 six plug, inú mi á dùn gan. Kò sí mọ́tò tẹ́ fún mi tí mi gbà o, bọ̀ mò ń sọ nítorí ẹni tó bá ní V6 tó ní ẹ̀mọ̀ màá tún àkúṣe rẹ̀ dáadáa in case bí a fẹ́ di kí àwọn tó tà ń lọ káàkiri yẹn, Èkìtì, Oǹdó, Kwara, kọ̀ọ̀kan tí mo ṣẹ̀ṣẹ̀ ń tọrọ mọ́tò wọ̀. Ìtìjú ńlá ló jẹ́ fún mi. Kódà wọ́n já mi lẹ̀ several times nígbà tí ó sì mọ́tò. Ìṣẹ̀ wa ló ń bẹ àwọn èèyàn kéde gbé mi dé next place tá à ń lọ, kíní kan kìnìún kan. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń pè wá ká wá gbowó tá a dá wọn lóhùn, wọ́n ti fi wá ṣe yẹ̀yẹ́ báyìí. Voice note tí mo ti ní lọ́wọ́ ti máa tó mẹ́fà nínú àwọn tó ń fi àwọn ṣẹlẹ́yà tó rò pé mi làwọn fi ṣẹlẹ́yà, pé kí n máa wò pé mọ́tò tó wà ní àròwọ́tó àwọn, kódà kébì fẹ́ Mercedes Benz, àwọn á fún mi, torí àwọn mọ̀ pé mo ní nǹkan táwọn fẹ́ lọ́wọ́, nǹkan tèmi náà fẹ́ àwọn náà ní lọ́wọ́, so kì í jẹ́ ká jọ ṣe exchange. Mo ní ẹ ṣé, mo dúpẹ́, mi ì nídìí ẹ̀. Ó pè mí kí n máa fẹsẹ̀ mi rìn káàkiri báyìí ju kí n lọ gba mọ́tò lọ́wọ́ ẹni tí mo mọ̀ ó ń tàn àwọn ọmọ Yorùbá lọ. Bí ẹ̀yin ìyá àti bàbá wa bẹ́ẹ̀ ṣe ń fún mi ní ení tere èjì tere, ó pè mí ju kí n lọ gbowó olóṣèlú lọ. Sùúrù tó lọ́jọ́ ni wàhálà tá a máa tó kù tá a fẹ́ ṣe lórí Yorùbá Nation yìí, kò ṣe kò tó ta ti ṣe sẹ́yìn. Ọlọ́run dẹ̀ ṣe gbogbo alágbọ́n nǹkan tí bàbá wa ní ìṣà sọ. Wọ́n ní Yorùbá Nation táwa ń fẹ́, àwọn fẹ́ jù wá lọ. Bàbá wa ní ìṣà wá ṣe kankan. Bàbá wa ní ìṣà nìkan lọ́ba ta lọ bá tí wọ́n dárúkọ Nàìjíríà. Mi ìmọ̀ bẹ́ẹ̀ èèyàn wa, tẹ bá notice ẹ̀, kẹ́ ẹ bá mi kọ sí comment section. Kó tó di pé màá gbàgbé, ẹ ká sáré débi ọ̀dọ̀ cream vendor wa.
Are you in Oshogbo and looking for genuine Oriflame products? Or maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin? Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dreamed of making money through Oriflame, she offers a comprehensive training system, step-by-step guidance, products knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Annie B Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex, Estate, Oshogbo, or send a message to get started on your journey with Oriflame.
Ẹ ti rí nọ́mbà wọn. Ẹni tẹ́ ń wò yẹn, cream tó ń tà ó yàtọ̀ sí àwọn cream tí mo ti ń rí àwọn èèyàn tó ń lo cream. Mi tí rí cream tó ń ṣe bẹ́ẹ̀ yẹn rí. Ah, kódà ìyàwó mi, ara ẹ̀ ni òun ló kọ́kọ́ lo cream yẹn, pé èmi ò lè polówó nǹkan tó máa bá yà àwọn èèyàn jẹ́ o. Ẹ mú sample wá, wọ́n dẹ̀ fún mi kí wọ́n ní kí ìyàwó mi lò. Ọlọ́dẹ̀ ṣe ìpa náà lòun náà ó pọ́n látòkè délẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní lo cream yẹn, èmi gan rí pé rere ni Olúwa. Màá fẹ́ kẹ́ gbìyànjú ẹ̀ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ gbìyànjú ẹ̀. So nọ́mbà wọn ti wà nínú ìpolówó yẹn, ẹ pè wọ́n. They supply all over the world. Kò síbi tí wọ́n ní supply sí. Bóyá ẹ jẹ́ chocolate or ẹ pupa, tẹ ṣáà fẹ́ make sure pé ẹ fẹ́ maintain skin yín ká dẹ̀ máa dán bí glass. Ẹ̀yin ìyá wa, ẹ support ẹ ní àbúrò olóyè Sunday Igboho ni wọ́n lẹ́ni tó ń ta cream yìí. Mo lè fẹ́ kẹ́ mọ̀ wípé irú èèyàn bí àbúrò olóyè Sunday Igboho, family wọn ṣe family jàgídíjàgbọ̀n, family wọn ṣe family tó ṣe fraud. Ẹ mọ̀, anything from Adéyẹmọ, from Sunday Igboho's family is authentic, genuine ni, kò wọ́n, it's affordable. Wọ́n ní wọ́n ṣe fún àǹfààní àwọn ọmọ Yorùbá ni. Kódà ó ti wà automatically subsidized. Iye tẹ́ máa bá níta kọ́ lẹ máa rà lọ́wọ́ Masbi TV. Ẹ lè rà níta ní bí abẹ́ 200,000, lọ́dọ̀ Masbi TV kẹ́ má rà ju 70,000.
Lọ. Mo kàn fi sọ̀rọ̀ ní o. Ṣe rí pé ó kó kọjá 100% ní it has been subsidized. Ó wá lè yà kó padà wọ́n nígbà tẹ́ èèyàn tẹ́ bá ti rí pé ẹrù ni eléyìí tí tèmi ń ṣe yìí, promo ni. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ support wa financially tàbí fẹ́ bá wa sọ̀rọ̀ tuntun, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 01 5774 7970. WhatsApp number mi nìyẹn. Tẹ́ bá pè mí, èmi ni màá gbè, kí sọmọ ṣe kò sí anybody, kò dẹ́ ṣe pò. Ẹ jọ, ẹ ṣàánú mi. Masbi TV nídìí mọ́tò. Studio náà sì wà mẹ́ta arrange tí ààrẹ ní dá sí wa. Mọ́tò ń jẹ mí yà. Ẹ jọ nítorí Ọlọ́run, mi ìfẹ́ máa tọrọ mọ́tò wọ̀nyí. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ Masbi TV ń tẹ̀lé ṣé ni, ẹ̀yin olólùfẹ́ àbáwọlé Sunday Igboho ń tẹ̀lé ṣé ni. Nínú àwọn tí a jọ ń ṣe movement, ẹni tó ń ta mọ́tò wà, ẹni tó ń ta tírélà wà, ẹni tí ò tẹ̀ ta ọkọ̀ bẹ̀ tó yẹ pé ó ní owó tó lè fi ṣàánú mi, ó yá gbà lọ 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 fi mọ́tò fẹ́ rà. Ẹ support mi, ẹ encourage mi nítorí Ọlọ́run. Ẹ má wò mí níran. This embarrassment is becoming much. Apart from embarrassment gan, ẹ báyìí máa dé rally tó ń já mílẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀, àwọn tí wọ́n jẹ́ ọ̀tá wa, àwọn náà lè wà nínú mọ́tò kí n lọ join mọ́tò wọn, kí n má mọ̀ pé ọ̀tá wa ni wọ́n. Ṣẹ́yìn bẹ́ẹ̀ yẹn, ó wà very very dangerous. Bí mo ṣe ń ta owó ká ní mo rówó ni, màá order Uber gẹ́gẹ́ bí mo máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yọ́ náà mọ̀, Ọlọ́run á túbọ̀ jẹ́ kí ó dáa fún gbogbo wa jù báyìí lọ. Fẹ́yìn tẹ́ bá fẹ́ pè mí, tẹ́ kàn fẹ́ fún mi lówó straight, pé ẹ̀ tẹ́ fẹ́ kí n mọ ẹni tó send ẹ̀, tàbí ẹ kọ̀ wípé jẹ́ kí n fi orí kó mọ̀ mí, 01, sorry, I'm sorry, 0214168704, 0214168704, 0214168704. GTB, Williams Olúwatósìn Ìyàwó lè máa rí lórí ẹ̀. Fẹ́ẹ̀ tí wọ́n fi send receipt sí wa tàbí fẹ́ bá wa sọ anything, +234 81 76 034216, 08176034216, WhatsApp number mi nìyẹn, tàbí +229 57, +229 01 57 74 79 70. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ó dàbọ̀.